Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo ojú tó ń wò mí nílé lóko nírìn àjò ọ̀dẹ̀dùnbí. Orúkọ mi ni Guru Ibitayo Joshua. Mo kí ọ̀gá wa níyìn, Honorable Lẹ́kùtì, àti àwọn tó bẹ ńlá gbọdọ̀ ní pẹ̀lú mi. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùà, ọba tó mú gbogbo nínú ohun gbogbo, ọba ìpìlẹ̀, ọba ìpìlẹ̀ afẹ́fẹ́, ọba ìpìlẹ̀ ìmọ́lẹ̀, ọba ìpìlẹ̀ oòrùn, ọba ìpìlẹ̀ ilẹ̀, ọba ìpìlẹ̀ omi. Òun ní ìpìlẹ̀ ohun gbogbo, tó pé ó ti mọ̀ wá ṣáájú ìrìn àjò ìgbésí ayé wa, ó mọ̀ wá ṣáájú ìrìn àjò wa, ó tún mọ òpin ìrìn àjò wa. Nítorí náà, ọba Elédùà yìí là ń fi ọpẹ́ fún, òun náà là ń fi iyì fún, tó pé òun náà ni gbogbo ọpẹ́ tọ́ sí. Tó gẹ́gẹ́ bí ètò Ìmọ̀lóláyé tí máa mú wá ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀, tó tí ọ̀sẹ̀ tí ó kọjá lọ, ó dá lórí Niger Republic coup tí tá sọ̀rọ̀, tí mo sọ̀rọ̀ ní orí rẹ̀, kí láti pé federal government á sí àkíyèsí. Àwọn tá ti wo fídíò yìí, jẹ́ kí a lọ wò ó, a ó rí ẹ̀kọ́ kọ́ ní ibẹ̀. Àmọ́ ní ọ̀sẹ̀ yìí, ohun tí ń sọ̀rọ̀ lórí jẹ́ pé ká jọ fi tújọ kẹ́kọ̀ọ́ ní orí ẹ̀, ó dá lórí ìkan nínú àwọn presenter wa gbajúgbajà yìí tí a mọ̀ sí Ayọ̀dèjì Richard Makun, tí gbẹ́ mọ̀ sí AY. According to the internet, wọ́n bí ìránṣẹ́ yìí ní August 19, 1971 náà bí ìránṣẹ́ yìí. Tí a bá wò dáadáa, gẹ́gẹ́ bí mo ti máa ń sọ̀rọ̀ lórí nọ́mbà wípé nothing exists without number, gẹ́gẹ́ bí mo ti máa ń sọ̀rọ̀ ní orí rẹ̀. Tá a bá wo ìránṣẹ́ yìí dáadáa, ohun tí wọ́n ṣe fabric for this year, òun mo fẹ́ kí akẹ́kọ̀ọ́ ní orí rẹ̀. Personal year 7 ni ìránṣẹ́ fabric ní this year. And tí a bá dẹ̀ wò dáadáa dẹ̀ ní, tá a máa sọ nípa 7, ká tó lọ sí lórí personal 7 as a whole fún ara rẹ̀, nǹkan méjì péré náà ni ní pẹ̀tù mo lè fàyọ́ níbẹ̀ nítorí àkókò, ní pé 7 kò fẹ́ gba marital life, and at the same time 7 kò fẹ́ gba business. Tá a bá gbé ká máa tán lẹ́kalẹ̀ka, 7 kò fẹ́ gba ariwo, à ń pariwo àbí à ń ṣe ohun à ń ṣe àmọ́. 7 kò fẹ́ gba, 7 kò fẹ́ gba, kò fẹ́ gba pé kí wọ́n pariwo léèyàn lórí, kódà láti ibi kó mọ́ gan pé à ń ṣe 7 ní 7 gan ni ní ìrìn àjò ní 7 ti bẹ̀rẹ̀, ní 7 fẹ́ gba ohun kan tó bẹ̀rẹ̀ bí ṣe pé kí wọ́n ṣògo ní létò létò. Bẹ́ẹ̀ tí bí tí a lọ bẹ́ẹ̀ ni pé tẹ́ bá wò dára, 7 ni ìránṣẹ́ fabric for this year, personal year 7, because tó máa di ní on the 19 ní, on the 19 ní ìránṣẹ́ ti pé 52. Láti on the 19 ìránṣẹ́ máa pé 52 láti on the 19. Bẹ́ẹ̀ ibi tí máa ń lọ bẹ̀ ni wípé tí èèyàn bá fabricate personal year 7, èyí ó tó ń gbọ́dọ̀ kíyè sára gan. Tí a bá wò dáadáa, ilé AY ó jó lóòótọ́. Yorùbá sọ pé ilé ọba tó jó, ẹwà ló bù sí. Bẹ́ẹ̀ nínú personal year 7, tó túmọ̀ sí pé máa ń sọ mọ̀rọ̀ pé anytime from 49 tí 49, ìrìnàjò 49, ìrìnàjò 49 ó dá lórí career, visiting age 49, 50, 51. Gẹ́gẹ́ bí mo ti sọ lọ, tí kò dá kí ẹ máa mark birthday ní 49, 50. Tẹ́ máa mark birthday ní 49, ìdífàkọ́ṣe ó máa rí ní 50. Tọ́yẹ̀ pé 50 ni wọ́n mark birthday ní, ìfàkọ́ṣe ó máa rí ní 51. No matter how better, ohun tó máa ṣe sí oníkálukú ó máa ya ọ̀tọ̀ọ̀tọ̀. Ó depend bí ìràwọ̀ oníkálukú bá ṣe tọ́ náà ní kíní náà ṣe ní discipline náà ṣe máa ṣe kíni ló ṣe máa follow up nínú ìrìnàjò oníkálukú. Now, tẹ́ bá wo dáadáa, a rí pé ìránṣẹ́ yìí ó ti ṣe àwọn nǹkan tó jẹ́ pé ó ti mú jẹ ní 49, 50 and 51 ẹ̀.
Tó ti mú jẹ, tó jẹ́ pé result ẹ̀ ń dúró dé ní personal year 7. Ẹ bá wo ìgbà tó wà ní 7 ọdún yìí sí, ẹ wo ilé ẹ̀ tó jó, ó jó gúdúgúdú ní kí pé ó jó fi àwọn pàtàkì sílẹ̀ gbogbo ẹ̀ pátá. Ilé tó wọ́ ti 400 million, kì í ṣe nǹkan kékeré o, kì í ṣe nǹkan kékeré. Tó bá ń gbé lóòótọ́ ilé ọba tó yẹ wá lówó sí i, bí ti ilé kọ. And bó dé ṣe wáyé dẹ̀ níyì, mo fẹ́ kí a kẹ́kọ̀ọ́ lórí ẹni ohun kó tó bá ṣẹlẹ̀ sẹ́dá náà ayé yìí tí bá máa sọ̀rọ̀ program yẹ bí a fi ń yọ ẹni yẹn àbí àmú gẹ́gẹ́ bí àṣà onímọ̀ bẹ́ẹ̀. Ohun tí mo ń kọ́ sákèsí pé ká kò rí ẹ̀kọ́ kan méjì kọ̀ọ̀kan nílẹ̀ pé kí ló fà á tí wọn kò bá fi rí báyìí. Bẹ́ẹ̀ ni, tó bá sọ nípa seven, seven máa sọ nípa iná. Bẹ́ẹ̀ ni, seven máa sọ nípa iná, seven máa sọ nípa jàǹbá bí accident, seven máa sọ ní ipa ẹ̀. Ẹ̀yẹ́ wo orílẹ̀-èdè Ukraine nígbà tí òun àti àwọn Russia tí wọ́n jọ ń ṣe fàǹfà máa lọ nígbà náà, kó tó di pé ó padà dógún mọ́ ní ọwọ́ tọ́jọ́ ń ṣe fàǹfà máa lọ nígbà yẹn, tó yẹ kí bí àwọn Ukraine yẹn pé wọ́n ti fi ìmọ̀ kún kan tí fàǹfà tí wọ́n ṣe ẹni kò yẹ kó sọ̀rọ̀ ẹ̀ di ogun, nítorí pé Russia kò rẹ́ láti wọ́n jọgun pé nígbà tí ọ̀rọ̀ rẹ̀ padà fi fẹ́ yá wọn tí wọ́n kàn fún Russia lọ́yìn padà lókè tẹ́gbẹ́ bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, òkè jẹ́ ká lọ fún, jẹ́ ká face battle war then, tẹ́gbẹ́ nǹkan tí ẹ fẹ́ nìyẹn, kó ní pé ọ̀rọ̀ yẹn padà fi dógún. Ẹ wo bí Russia wọ́n jẹ́ Ukraine. Seven kò dá fún ogun, kò dá fún wàhálà. Tí èèyàn bá tún á rí àpẹẹrẹ pé wàhálà ń bọ̀ báyìí, bí kéèyàn mọ bó ṣe máa yọwọ́ yẹsẹ̀ kúrò nínú ẹ̀, kí wàhálà kejì ni kí wàhálà bọ́ sọ pé seven bí iná, ogun sì ebi náà ni kọ́ yọ yìnbọn, iná náà máa jáde nínú bọ̀ náà, kọ́ bọ́ explode bomb náà ni iná náà máa jáde ní inú ẹ̀ náà with force. So ètò àwọ̀ kínú kẹrẹ, ètò àwọ̀ ọba náà, Ọọ̀ni of Ifẹ̀ náà, ẹ̀wọ̀n náà lọ́dún náà ọ̀nà fabric seven ilé wọn àfihàn rárá, ó jò ní three times for this year alone tí bàbá yẹn fabric seven wọn. Ètò àwọ̀ ilé tí ay tí mo fi ń sọ̀rọ̀ ní lónìí yìí náà wípé ilé ìránṣẹ́ yìí, ilé ẹ̀jọ́ gudugudu, àmọ́ kókò tó fa iná bẹ̀bí tí mo ń mọ̀rọ̀ bọ̀ tí fẹ́ ká di mu ní pé nígbà bí 2 years ago, ìránṣẹ́ fabric personal year 5 ní 2 years ago. So tó bá dẹ̀ sọ gba personal year 5 yẹn dẹ̀ ní 2 years ago, tó túmọ̀ sí pé age at 50 ìránṣẹ́ bá ń gbà lọ́wọ́, tó túmọ̀ sí pé ó ti ṣe àwọn nǹkan kan bí ọmọ bí ẹkọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ de ni, àbí kó ṣe àwọn kan tẹ́ bí kó láriwo lọ́nu tẹ́ pé result ẹ̀ ló padà ń rí nínú personal year 7 tó ń sọ nípa iná. Yes, tó sọ pé a gbọ́dọ̀ kíyèsára, especially láti personal year 7, personal year 5, 7 and 9. Àfẹ́ kí àkíyèsára. And tẹ́bẹ́dẹ̀ wọn náà dẹ̀ ní nígbà tí Nàìjíríà náà fabricate personal year 7 náà, nígbà tí Nàìjíríà fabricate personal year 7 ní 2 years ago náà, tí Nàìjíríà fabricate personal year 7, Nàìjíríà go wọ́n tí wọ́n nu seven yẹn, ó kù some months kọ́ni seven yẹn, atẹ́gùn ti fẹ́ sẹ́yìn. Táìmù ẹni EndSARS, táwọn èèyàn kú gan, wọn kú gan nínú EndSARS yẹn. Kí ló lè fà pé affirmation seven tó ń bọ̀ ní 2001 yẹn, atẹ́gùn náà ti ń rí ní ending of towards ending of 2020 nígbà yẹn. Ẹ̀yẹ tó nígbà tí Nàìjíríà fabricate personal year 7 ní 2 years ago, that was 2001. Ẹ wo báyọ̀ ṣe kú lọ, oríṣiríṣi àgbẹ̀ lọ sí oko, àwọn oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì. Àwọn Ìgbò tí wọ́n dìde fún ìjàgbara òmìnira tí wọ́n ìjọba sí Biafra. Àwọn Yorùbá náà dìde fún ìjàgbara tí wọ́n tọ́mọ̀ sí Yorùbá Nation. Bákan náà, àwọn ẹ̀sìpẹ́ náà dìde tẹ́ pé wọ́n jẹ́ kólókó lọ sóko, wọ́n jẹ́ kólódò lọ sódò, tẹ́ pé wọ́n kàn ń pààyàn ní ìpakúpa lọ́tún lọ́sì. Àwọn bandits náà wà bẹ́ẹ̀ náà, o lè travel, wọ́n máa jẹ ẹgbẹ́ náà ni. Ẹ wo nínú àjò Passenger 7 Nàìjíríà, ẹ wo, mo kàn tún fi àìpèsè àkíyèsí ní o, ìbẹ̀kọ́ ni àmọ́ ọ̀rọ̀ lọ́jọ́ tó ní o, tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí AY náà fi ń sọ̀rọ̀ pé kì í ṣe àṣàsí tàbí ìkọjá àyè, bí ó ṣe pé ohunkóhun tó wá dé sí ẹ̀dá láyé yìí, kí ẹ̀dá kó gbà fún Ọlọ́run ni. Bẹ̀tí wọ́n ń gbàládà lọ́jọ́ tòní lórí ìrìn àjò Ayọ̀dèjì Richard Makun, ìtàmọ̀ sí AY Show. Máa ń gbàládà fún pé ọba tó ní ọjọ́ ní kí kó pèsè fún ìránṣẹ́ náà, kí ó bá fi ọ̀pọ̀lọpọ̀ oore kó fi rọ́pò ohun tí ìjàmbá iná tó ṣẹlẹ̀ sí ìránṣẹ́ náà. A dúpẹ́ Ọlọ́run pé kò sí pé èèyàn jó mọ́ iná ilé àbí nǹkan, adúpẹ́ ilé náà kò la ẹ̀mí lọ. So pẹ̀lú bóyá jẹ́ òfẹ́ ní kò ní ṣẹlẹ̀ mí yìí, máa ń gbàládà pé kọ́nà kó bá ṣe àlékún oore fún ìránṣẹ́ náà, kó dá ìkúlẹ̀ padà fún ní ìlọ́po ọ̀nà ìlọ́po. So bí ó ṣe jẹ́ fún ìrìnàjò AY lórí program tí ní ilé yìí, mo fẹ́ kí a rí àwọn ẹ̀kọ́ kan méjì kọ̀ọ̀kan ní ibẹ̀ ni. Nítorí náà, gbogbo àwa tí a wà láyé, táwa láàyè, táwa náà yára wa, ẹ jẹ́ kí a máa kẹ́kọ̀ọ́ lórí ìrìn àjò ọ̀tún ayé àti òsì ayé. Mo ti máa ń sọ pé ìrìn àjò ọ̀tún ayé ní pleasure tí à ń rí ń bẹ̀. Bẹ́ẹ̀ ìrìn àjò òsì ayé, òun ni ohun tí tó wà hidden, tó wà in spirit, tó wà spiritual, láti rí ohun tó wà ní ìkọ̀kọ̀, láti fi control ohun tí ó wà ní gbangba, kí ohun gbogbo bá lè lọ ní mẹ̀lọmẹ̀lọ. Ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kò tí pé ká sọ pé ó ti pé 5 days lẹ́nu báyìí, ní ẹnìkan kú at the age of 48. Ìgbà tó tàjẹ́ kó máa jọrọ̀, kó máa gbádùn ní ìránṣẹ́ yìí, ìránṣẹ́ ìpapòdà at the age at 48. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ọ̀rọ̀ nínú ṣí náà ni. Kí wọ́n fẹ́ bá ní pé, ah, kódà gan mi mọ̀ àti mo fẹ́ sọ pé ikú tí ọ̀gbẹ́ni kú yìí, tàbá wá dé dáadáa, máa bá nínú ìrìn àjò ìyàwó ẹ̀, àbí nínú ìrìn àjò àwọn tó bí, pé a máa find out irú ikú tó pa, ó máa farahàn ní inú ẹ̀. Nítorí pé ó gba contract ni, ó kò lẹ́kọ̀ọ́ lọ Ìbàdàn. Kódà gan, tó bá ti gba contract bẹ́ẹ̀, àná àwọn èèyàn tó bá Ìbàdàn ló máa ń dé sí. Tó bá tí tó máa parí iṣẹ́, tó máa padà sí ilé bàbá ìyàwó àti àwọn ọmọ ẹ̀, ló bá tún, ó ti gba contract, ó ti gba part of the money, ọ̀nà tó bá ti ṣe ni. Àṣìṣe mi máa lọ náà, ó gbé ọba lọ sí Ìbàdàn. Ìgbà tó ti máa dé ibẹ̀ báyìí, wọ́n tún sẹ́dùn jẹ sórí dining table. Ó kọ́ gbé òkú sáré lọ yíṣà ní toilet ni, ó tán, gbogbo ṣe slump sí ibẹ̀ nìyẹn. Dáadáa tó dé àtúndé, kí ló wá ṣe ní bedroom, kí ló ṣe ní toilet? Ìgbà tó fi máa dé restroom báyìí, ó ti rẹ bàbá sí ibẹ̀ o. Ẹ wo nǹkan, ẹ wo nǹkan. Tó bá gbé bóyá ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, nǹkan ìyàwó ẹ̀ ló ṣẹlẹ̀ sí ni, wọ́n ní ìyàwó ẹ̀ ló pa ni àbí ó lọ àkọmọlódé, àbí wọ́n àkọ́kọ́ ṣe fún ni nítorí owó tó iṣẹ́ tó ṣe gbà. So kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́. Ẹ ní àǹfààní láti pè mí sórí aago, ẹ pè mí ká béèrè fún ìrìnàjò ìgbésí ayé wa, yálà lórí ọmọ ni, lórí aya ni, lórí ọkọ ni, ẹ pè mí. Pàápàá jùlọ, a fẹ́ mọ ohunkóhun tó ń ṣẹlẹ̀ nínú àjọ agangan lórí iṣẹ́ wa àbí lórí àfẹ́sọ́nà wa. Ẹ ní àǹfààní láti pè mí sí i, so kájọ ṣé kí ni, kájọ jíròrò láti mọ ìrìn àjò ìgbésí ayé oníkálukú. Tó, ẹ jẹ́ kí wọ́n fẹ́ lè máa ṣe àlọ́. Benefit of birth. Ilé ẹ̀kọ́ ẹ̀ wà lórí ìmọ̀ tí mo fi máa ń sọ̀rọ̀ yìí. A ní àǹfààní láti mọ̀ ní ipa ìmọ̀ yìí. Ilé ẹ̀kọ́ ẹ̀ wà. Àwọn kan tí ń bá class lọ lọ́wọ́. Bẹ́ẹ̀ bákan náà ni àwọn new class tí máa wọlé ní November. Àwọn tó bá ní interest sí, yálà àwa gan fúnra wọn ni, àbí a ní èèyàn tá a fẹ́ kí ó mọ̀ nípa ìmọ̀ yìí, èyí á ti pèsè orí aago tí ẹ fi ń, tí orí aago òun náà lẹ́ ń wò lórí fọ́nrán tí ẹ fi ń wò mí yìí. Lọ́wọ́ sàfọ́n yín lọ́wọ́ yẹ pé aago kan lọ́ ń bọ̀. Ẹ pè sórí aago yìí, á jọ sọ̀rọ̀ nítubínúbí láti darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ náà tó ń lọ ní èyí tó máa bẹ̀rẹ̀ ní November. Tó, orúkọ mi kò tí ì padà, èmi náà ni olólùfẹ́ yín, Guru Ìbítáyọ̀ Joshua. Èmi ni ọmọ ẹ̀pọ́ lápapọ̀, ọmọ ẹ̀pọ́, ọwọ́ ẹ̀pọ́ kò ṣe wẹ́jú Ọlọ́rọ̀ ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.